Dey follow me, má jẹ́ kó mú mi, even if na die minute. Mo lérò pé ẹ̀yin olólùfẹ́ mi nílé, ẹ ti mọ ẹni tó kọrin. Ìmọ́lẹ̀ ló kọrin bẹ́ẹ̀ tí ẹ mọ̀ mọ́lẹ̀, ẹ ṣàmọ̀ Mohbad. Ẹ torí arákùnrin yìí la ṣe wà ní ojú pópó kí a wá béèrè lọ́wọ́ àwọn ènìyàn wípé kí ni ìwòye wọn nípa ikú tó pa Mohbad, àti wípé kí ni wọ́n fẹ́ jẹ́ kí àwọn ènìyàn àti àwọn ìjọba ṣe nípa ọ̀rọ̀ náà. Ó yá, ẹ jẹ́ ká lọ bi àwọn ènìyàn léèrè.
Ta ló pa Mohbad?
On silence mode, but beast ni mi. Mo lè cause violence, but still peace ni mi. You don't have to hurt me before you win. You don't have to kill somebody before you sin. Oh, ṣáàlì browse, dẹ́dẹ̀ ló sọ́ọ̀bù. Oh, dẹ̀ lè go far without God o. So mo dúró tolúwa, so kò kí ń ṣerú wa. Even tó bá fún yín lábọ́ pẹ̀lú spoon, ẹ̀ lè jójú wa.
Ah, ikú tó pa Mohbad, ó yọ Ọlọ́run, àmọ́ àbọ̀ tá a mọ̀ pé àwọn èèyàn náà wọ́n lọ́wọ́ nú ẹ̀, torí pé ejò lọ́wọ́ nú. Àmọ́ nǹkan tá a fẹ́ lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì ni pé a fẹ́ justice, a fẹ́ justice fún Mohbad, a fẹ́ ìdájọ́ tó péye fún Mohbad.
We are shattered. They want justice for Mohbad.
Ah, nǹkan tí mo rí nípa nǹkan tó gba Mohbad ni wípé àwọn tó wà lókè ló ń lọ́wọ́ agbára. Torí ẹ̀, we say no to Marlians.
Ẹ tó pa ìmọ́lẹ̀ kò ní rí ìmọ́lẹ̀ o. Ìmọ́lẹ̀ is gone, ṣùgbọ́n wa mọ̀ pé ìmọ́lẹ̀ ṣì wà.
Ọ̀tọ̀ pa ìmọ́lẹ̀, wọ́n máa ní one by one, one by one. Justice for Mohbad.
Ọmọ kékeré lọmọ ẹ, ọmọ 27 years tó níyàwó àtọmọ. Ọmọ yẹn dẹ̀ try àti gbogbo orin tó kọ látijọ́ ẹ̀ àwo lyrics. Ìgbà tọmọ yẹn kú la ṣe ń gbọ́ lyrics ẹ̀. Ọmọ yẹn ti sọnù ọ̀rọ̀ ẹ̀, ó ní, "You don't have to kill someone before you win. Ah, you don't have to kill me before you win." Ọmọ yẹn dẹ̀ sọ báwo gbọ́ bí tìlà ń jó sí.
Ikú tó dẹ̀ kú, àmọ́ pé kò tọ́ àtọ̀dọ̀ Ọlọ́run wá. So we have to protest for him to get this justice. We are doing it for a flesh like us.
Èèyàn ò lè nírú ọmọ yẹn lọ́wọ́ kó ní kúrẹ̀ kó fọ̀ṣánlẹ̀ kó kú. Bí bó ṣe wà yẹn, ọmọ tó yẹ pé ó gbògo ìdílé ga ni, wọ́n ti pa ògo ìdílé yẹn run bó ṣe wà yẹn.
Ẹ ìmọ́lẹ̀ òun ṣe jẹ́ pé wọ́n kò lè pa bẹ́ẹ̀ bọ́ àwọn kó tó pa o, but wọ́n sọ pé àwọn kan pa, àwọn kan pa, but we need justice in Nigeria.
Justice must reign in this country. Justice for Mohbad, we need it. No more Marlians, no more Marlians record again.
We want justice. Stop ẹ̀gbọ́n àdúgbò. Stop bullying. We want just stop Naira music, please.
N ta fẹ́ kíjọba ṣe nísìn ni pé kí wọ́n rọ gbogbo àwọn òbí nínú pé kí wọ́n máa tọ́jú ọmọ wọn, kọ́ máa tọ́jú ọmọ, kọ́ máa máa wo ìyà tí wọ́n ń jẹ nílé ọkọ, kọ́ máa da ọmọ sílẹ̀. Kò séèyàn tó wà nílé ọkọ tí ò ní jìyà. Ọmọ ló máa ìyá ayé èèyàn máa jọrọ ẹ̀ lọ́jọ́ iwájú, torí pé kí ni, kò sí bí wọ́n ṣe wà nílé ọkọ tí ò ní jìyà. Kò sí bí wọ́n bá dẹ̀ ti jìyà, ìyà ọmọ ló ń jẹ, ó dẹ̀ dandan kó jọ rẹ̀. Kán bá àwọn òbí ká máa forí tí ta bá rí nílé ọkọ, torí pé a máa jọrọ ọmọ, a dẹ̀ máa jẹ ọmọ lọ́jọ́ alẹ́.
On silence mode, but beast ni mi. Mo lè cause violence, but still peace ni mi. You don't have to hurt me before you win. You don't have to kill somebody before you sin. Oh, ṣáàlì browse, dẹ́dẹ̀ ló sọ́ọ̀bù. Oh, dẹ̀ lè go far without God o. So mo dúró tolúwa, so kò kí ń ṣerú wa. Even tó bá fún yín lábọ́ pẹ̀lú spoon, ẹ̀ lè jójú wa.
Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá nílé, mo lérò wípé ẹ gbọ́ gbogbo nǹkan tí àwọn ènìyàn sọ lójú pópó nípa ọ̀rọ̀ Mohbad, àti wípé àmọ̀ràn tí wọ́n fún wa, wọ́n ní kí gbogbo àwa abiyamọ, àwọn obìnrin, ká má máa fi ilé ọkọ wa sílẹ̀. Kò sí ìyà tó lè jẹ wá tán. Kí àwọn ìyàwó rí dájú wípé wọ́n dúró ti ọkọ wọn nítorí ọmọ. Wọ́n ní gbogbo ìyà tí a bá ń jẹ nílé ọkọ, nítorí ọmọ náà ni. Ẹ ṣé, mo dúpẹ́. Ó tún dìgbà kan náà, ó di ọjọ́ mi, ọjọ́ ire, ó dàbọ̀.